Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Sáfónífojì ikú àti gbàgbé mi. Àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá kàn mọ́ mi. Ìrẹ́mídé, mo dòmìnira, mo ti gba Jésù. Àti rò pé ẹnu ni mo mi jẹ bẹ́ẹ̀ o, bàbá yín mi jẹnu. Ta ló mọ orin yẹn jọ? Orin yẹn ń dùn mọ́ mi, mo ti ń gbórin yẹn látàárọ̀. Hallelujah, praise the Lord who set me free. Hallelujah, death has lost its grip on me. You have broken every chain. There's salvation in your name, Jesus Christ, the living. Ó yá, ẹja tún kọ. Sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Hey! Ṣàfonífojì ikú láti gbàgbé mi. Oh. Èrò mi pin pé kò sí ìrètí fún mi mọ́. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́ mi. Hey! Ìrẹ́mìdé, mo dòmìnira láti mo ti gba Jésù. Bàbá yín mi jó. Mi dá nǹkan ẹ̀jẹ̀ Jésù, Jesus yóò. Ẹ jẹ́ mú jójó ká ìdílé níbi tẹ́ wà kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Dáadáa. Mi ò mórí yẹn, ó dùn mí, ó dùn mí gan jọ. Àwọn akọrin mi dà ẹ́, orin yìí dùn mọ́ mi. Ah, mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi, èmi ẹlẹ́ṣẹ̀ rèé. Ṣàfonífojì ikú àti gbàgbé mi. Hey. Rí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá kàn mọ́ mi. Ṣùgbọ́n ìrèmídé, mo dòmìnira láti gbà mo gba Jésù. Kò sẹ́ni tó mú rìn yín, ẹ̀dẹ̀ ń dá mi, ẹ dá mi dá bùkátà mi, ẹ̀ ń jẹ́ kí n máa dá nìkan kọrin yín. Bàbá yín nínú Olúwa náà ni Wọlé Pàṣọ. Ó ká mi lára ni mo ṣe dìde. Àtúrọ́ tàbí èkùrọ́, dókítà gbogbo níṣe. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ń gbọ́ pàpàpàpòpò, èmi náà ti repent, mi ò dẹ́ṣẹ̀ mọ́ torí orin yìí ó wọnú ayé mi. Orin yìí ó ṣe iṣẹ́ àrà, ó ṣiṣẹ́ ìyanu. Èmi gan ní testimony tí mo fẹ́ sọ fẹ́yìn ọmọ mi bẹ́ẹ̀. Orin yìí, gbogbo ayé ló ti gba orin yìí. Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mẹ́mọ̀ pé irú àyè náà lè jó. Láfonífojì ikú àti gbàgbé mi. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀ṣẹ̀ tá kàn mọ́ mi. Ṣùgbọ́n ìrèmídé, mo dòmìnira láti gbà mo ti gba Jésù. Jesus, yeah. Ah, ó ga. Gbogbo ẹ̀yìn ló ń ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ báyìí, ọkàn ń dún kẹ̀kẹ́kẹ́ ni. Á dáa fún yẹn ọmọ mi. Tí yín náà dáa. Ṣé ẹ rójú mi bó ṣe ń dán báyìí? Ṣé ẹ rí pé bàbá yín ti wẹ̀ nú Olúwa? Ah, jẹ́ ń kọrin yín lẹ́ẹ̀kan sí i, ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi. Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Láfonífojì ikú láti gbàgbé mi. Tó àti mú mi pin yóò sì retí fún mi mọ́. Hey! Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́ mi. Ṣùgbọ́n ìrẹ́mìdé, mo dòmìnira gbàgbà mo ti gba Jésù. Hey! Àti rere padà mọ́ mi dánmọ́ ní ah, mo kàn ń rán mú kọrin yín ni. Ó ga, mo dẹ̀ ń jìwò náà ni o, pé bóyá mo lè mọ̀ ọ́n kọ. Ẹjọ́ ta ló mú orin yẹn kó wá kọ fún mi bẹ́ẹ̀? Mo dẹ̀ lè fún ẹ ní nǹkan tó bá kọrin yẹn fún mi o. Ọlọ́run. Torí látìgbà tí mo ti wẹ̀ tán, ṣé mo sọ pé mi ò fẹ́ wẹ̀ tẹ́lẹ̀? Látìgbà tí mo ti wẹ̀, ṣé rójú mi bó ṣe ń dán báyìí, mo kun powder, mo tún lo cream gidi. Látìgbà tí mo ti wẹ̀ báyìí, lórin yìí ti bọ́ sí mi lẹ́nu pé ah ah, bí mo ṣe wẹ̀, ó dàbí wọn ni wọ́n wọ gbogbo ẹ̀ṣẹ̀ mi dànù ni. Mo wẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi 2. Mo wẹ̀ látàárọ̀. Ṣé mo kẹ́ mo ti sọ fún mi pé mi ò fẹ́ wẹ̀ tẹ́lẹ̀? Mo ní mi ò fẹ́ wẹ̀, pé ìwẹ̀ wù mí wẹ̀. Ó di ọjọ́ àjíǹde, ọjọ́ Monday kémi náà tó wẹ̀ kí n bá Jésù dọ́gba. Ṣùgbọ́n nígbà tèmi gan rí i pé òórùn yẹn wá unbearable, èmi gan ò lè bí òórùn yẹn mọ́ fúnra mi. Fúnra mi, mi ò lè bí òórùn yẹn mọ́. Mo ṣe ní kèmí náà, orin yìí ló jíńjà mi tí mo lọ fi wẹ̀. Orin yìí ni mo kọ títí tí mo lè fi wẹ̀. Orin yìí ni grace tó gbà mí lọ́wọ́ ọ̀bùn tí mo lè fi wẹ̀. Omi gbóná yẹn gan ò ṣiṣẹ́ yẹ. Mo ti sọnù nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Sáfónífojì ikú láti gbàgbé mi. Àti rò mí pin pé kò sí ìrètí fún mi mọ́.
Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn ta kàn mọ́ mi. Ṣùgbọ́n ìrèmídé mọ́jà mi nira lọ́jà mo ti gba Jésù. Orin máa kọ́mọ́jú ni Ọlọ́run. Èmi nípa ẹ̀jẹ̀ Jésù. Jesus, yours is the victory. Hallelujah. Praise the one who set me free. Hallelujah. Death has lost its grip on me. You have broken every chain. There's salvation in your name, Jesus Christ, my living hope. Màá tún kọ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, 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 màá kọ lẹ́ẹ̀kan sí i. Òun dàífà rewind yẹn. Mo gbádùn orin yẹn. Sínú ìgbé, ah, irọ́, ìjà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi. Ìwọ ńkọ́? Láfonífojì ikú láti gbàgbé mi. Rò mí pin pé ó sì retí fún mi mọ́. Torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn ta kàn mọ́ mi. Ìrẹ́mídé mọ́dà mi nira látà mo ti gba Jésù. Mi dán nípa ẹ̀jẹ̀ Jésù. Jesus, yours is the victory. Hey, good vibes. Hallelujah. Praise the Lord who set me free. Hallelujah. Death has lost its grip on me. You have broken every chain. There's salvation in your name, Jesus Christ, my living hope. Ah, àwọn tó kọ kínní gan-an, irọ́ lọ́kọ síbẹ̀, living home náà kọ. Àwọn olóyìnbó ìsọnù, living home, living hope ló ń jẹ́. Jesus ní living hope gbogbo wa, àtàwa tá à ń tàn yín náà, àtàwa tá a pera ní wòlíì. Jésù ní gbogbo wa ń wò, torí ẹ̀ la ṣe máa ń sọ fún yín pé ẹ̀yin náà máa tẹjú mọ́ Jésù yẹ. Ẹ inú àwọn kìíní la dẹ̀ wá ń sìn, nínú àjínde, àjínde àtìyè, inú ẹ̀ la wà, inú àsìkò àjínde la wà. Tẹjú mọ́ Jésù rororo, yé wo ènìyàn, yé wo pásítọ̀ rẹ, yé wo wòlíì rẹ, yé wo àfáà rẹ, tẹjú mọ́ Jésù rororo. Ìyẹn ni mo ní kí wọ́n sọ fún yín lálẹ́, mi ò ní pẹ́ rárá. Á dára fún yín, ọkàn yín abalẹ̀. Orin yẹn ló gùn mí títí títí. Tí n bá ṣe ojú mi fún yín báyìí, rí i pé mo ti wẹ̀ dáadáa, ara mi ti mọ́. Bẹ́ẹ̀ ni orin yìí ló jíńjà mi gbọ́n màláìkà yìí gan-an, wọ́n bá mi dúpẹ́ dúpẹ́, wọ́n bá mi yọ̀. Á dára fún yín, ẹ̀yin ọmọ mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ dẹ̀ ń gbàwẹ̀ tó jẹ́ ti mùsùlùmí, ẹ̀yin náà ẹ máa parí àwẹ̀ yín láyọ̀ àtàláfíà. Ẹ̀yin là ń dúró dè, torí ẹ̀yin máa ń pẹran nígbà iléyá. Àwa kìrìsìtẹ́nì bóyá ká ti padìyẹ ká dẹ̀ ṣe ṣíkìn, ṣùgbọ́n ẹ̀yin ẹ máa ń pẹran nígbà iléyá, ẹ̀yin gangan là ń dúró dè. Ọ̀bẹ ò ní í ṣe sílẹ̀ lọ́dún ní o. Ọlọ́run á dẹ̀ pèsè owó tẹ́ ẹ máa fi pẹran, á pèsè ẹ̀ fún yín. Ṣùgbọ́n jọ̀ọ́, mo fẹ́ admonish rẹ, bẹ́ẹ̀ ni mo fẹ́ advice rẹ, má lọ jẹ gbèsè, kó lọ jẹ gbèsè ẹran. Agídí kọ́ o, tọ́bẹ̀ bá sílẹ̀, tẹ́mi ẹ̀ ò bá ti sílẹ̀, ìyẹn sì better. Ọ̀bẹ lè sílẹ̀, kí ló kàn mí, kí ló kàn bẹ́? Ọ̀bẹ lè sílẹ̀, tọ́lọ́run bá dẹ̀ fún ẹ lórí ọ̀fẹ́ àti rà á, kó rà á, kó pa, ó tọ́ súnà. Ṣùgbọ́n má la jẹ gbèsè lẹ́yìn ìgbà tó bá pẹran tán, tọ́dún ti kọjá, onígbèsè á wá máa lé ọ kiri. Agídí kọ́ náà fi ń pẹran ọdún o. Tó yẹ ẹ bẹ́yẹ, agídí kọ́. Mo tètè ń pa aláṣàmọ̀ fún yín báyìí. Mò ń ṣe wáàsí ìta gbangba fẹ́yìn ọmọ mi tó jẹ́ múmìnì àti múmìnì òdodo, múmìnà àti múmìnì òdodo. Mọ́ lọ jẹ gbèsè ẹran, ntápà ẹ bá ká ni kó o ṣe, bó ṣe pọ̀n mọ́ ni alẹ́ ló pa lọ́dún yìí, kò sí nǹkan, ọ̀bẹ náà ò ṣí sílẹ̀, nǹkan kan náà ṣàfi pa pọ̀n mọ́, bí òun ṣara ẹran náà ti yọ pọ̀n mọ́ ni. Ṣùgbọ́n mo gbàdúrà fún ẹ, wàá rówó pẹran. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò yọ, jọ̀ọ́ rántí owó school àwọn ọmọ rẹ, rántí gbogbo ohun tó yẹ kó o fowó ṣe ní dáadáa. Mọ́ fowó pa ẹran, má lọ jẹ gbèsè ẹran iléyá, má lọ jẹ gbèsè ẹran iléyá, kì í ṣe ní dandan. Tó ti yẹ, á dára fún ọ bàbá inú olúwa náà ni. Èmi náà dẹ̀ pẹran, màá pẹran fáwọn ọ̀rẹ́ mi tó jẹ́ àáfà ńlá ńlá, àwọn tó tiẹ̀ ń bá mi kọ́ àwọn olólùfẹ́ òdodo mi láwọn màláìka, àwọn tó ń bá mi kọ́ wọn ní kéwú, màá pẹran fún wọn nítorí tiwọn náà ni màá ṣe pẹran ní lọ́dọ̀ mi lénìí. Bẹ́ẹ̀ ni ní headquarter mi. Á dára fún yín, ọkàn yín á balẹ̀. Bàbá yín náà ni o, dókítà gbogbo nìṣẹ́ atúrọ́ tàbí èpùrẹ́ tó bá ń gbọ́ pòpò pàpàpà, kò ń ṣèbọn ló ń dún, kò dẹ̀ ń ṣe bọ́ǹbù, irọ́ ló ń jábọ́ lẹ́nu mi. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, irọ́ lèmi máa ń pa káàkiri gbogbo àgbáyé. Iṣẹ́ tá a fi rán mi nínú ìpè tá a pè mí sí nìyẹn. Máa ń ríran èké, mo dẹ̀ máa ń ríran òdì. Bẹ́ẹ̀ ni mo máa ń ta vision tí ò kì í ṣẹ. Bẹ́ẹ̀ ni mo máa ń ṣiṣẹ́ àgbàdo, mo máa ń ṣiṣẹ́ ìrí, ìrí, ìrí àgbàdo. Tán bá lọ̀ tán, tán bá ti ṣẹ́ ògì tán, a máa ń ṣiṣẹ́ ìrí. Kò ń ṣàgbàdo nìkan la máa ń dà sílẹ̀. Á dára fún yín. À ń mix dàdáwà mọ́ àgbàdo gbẹ̀ náà là ń ṣe ká ṣáà lè packaging náà ni.
Packaging ni káwọn èèyàn lérò pé tòótọ́ ni. Kò sí gbogbo àgbàdo, iṣẹ́ àgbàdo tí máa ń ṣe tẹ́ máa ń rí ní ìdájí yẹn, kò sí nǹkan kan tó ń ṣe. Akàn ń parọ́ fáwọn èèyàn ni pé wọ́n kàn máa kógo àwọn ará àdúgbò wọn. Irọ́ ni, kò sí. Adìẹ ló máa ṣàgbàdo yẹn jẹ. Adìyẹ sáwọn tí mo ti ṣẹ́ sí òsì, tí mo ṣiṣẹ́ rú ẹ̀ fún òsì ń bẹ́. Ẹjọ́, ọmọ mi Ayọ̀ bá mi Ìbírónkẹ́ ló wá máa ń ṣiṣẹ́ àgbàdo yẹn jù lọ́wọ́ mi. Ẹjọ́, ṣé kò sí ń bẹ́ẹ̀? Ṣé kò sí ń bẹ́ẹ̀ yẹ? Torí àṣírí àṣírí ni mò ń tú fún yín báyìí. Ó ṣiṣẹ́ àgbàdo dákú lọ́mọ yẹn ní ọmọ Ayọ̀ bá mi yẹn. Gbogbo oríta tó wà ní gbogbo àdúgbò wọn ló máa ń dàgbàdo síbẹ̀. Tẹ́ bá ti ràgbàdo ládùúgbò ibi tí Ayọ̀bámi ń gbé, ọ̀dọ̀ mi ló ti ń ràgbàdo. Mo ti ń da dàdá wà mú báyìí. Bẹ́ẹ̀ ni mo ti ń dà á mọ́. Òun ni irọ́ là ń pa fáwọn èèyàn. Kò sí iṣẹ́ tó ń ṣe. Adìyẹ ló máa ṣàgbàdo yẹjẹ. Adìyẹ lásán ló máa ṣàgbàdo yẹjẹ. Kò sí nǹkan kan nínú ẹ̀. So á dára fún yín, ọkùnrin yín á balẹ̀. Mo ní kí n wá kí yín náà ni, mo dẹ̀ ní kí n wá ṣàlàyé fún yín pé ẹ ṣé o. Gbogbo message yín lóríṣiríṣi àti pé tẹ́ ẹ pè wọlé, gbogbo ẹ̀ náà ni mo rí wípé bàbá yín nínú Olúwa ti wẹ̀, mo ti wẹ̀, mo ti yán kọ̀ọ̀kan o. Bẹ́ẹ̀ ni, èmi náà ni àtúrọ́ tàbí èkùrọ́, àgbàlagbà láńgbàgbàgbà tó gbé láńgbàgbà lọ sódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọ̀ṣẹ́. Bẹ́ẹ̀ ni, èmi náà ni fine boy wòlíì, wòlíì kẹ̀ùkẹ̀ù. Bẹ́ẹ̀ ni, àtúrọ́ tàbí èkùrọ́. Á dára fún yín, ọkàn yín á balẹ̀. Ó yẹ yìí náà, ẹ lọ gbórí lílẹ̀, kẹ́ ẹ lọ sinmi, kẹ́ ẹ lọ sùn. A ó fi ire pàdé lọ́la. Ire lójú owó rí. Èmi ní official wòlíì Yínká TNT nínú ẹ̀mí, bàbá Yínká TNT nínú ẹ̀mí, bàbá Sanwó-Olú nínú ẹ̀mí, bàbá Tinubu incoming president nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ lẹ́ẹ̀ ń bú ọmọ mi náà, ọmọ mi onírun funfun yẹn, ọmọ mi tó wà ní Ogun State, wọ́n lẹ̀ ń bú. Ẹ ṣọ́ra yín, gbogbo ẹ̀yin ọmọ Obidient, ẹ lọ́ọ́ ṣọ́ra yín. Mi ò fi bàbá yẹn ṣeré o. Ah, Wọlé Ṣóyínká, olóyìnbó, olóyìnbó rẹpẹtẹ. Tó bá dá òyìnbó sílẹ̀ báyìí, ẹ jọ, irun funfun orí ẹ̀ ní kẹ́ ẹ wò. Mi ò fi Wọlé Ṣóyínká bá yín ta yín. Tẹ bá tiẹ̀ ń bábo, tẹ ń ṣeré, tẹ ń tàfàlà, ẹ jọ̀ọ́, ẹ má dọ̀dọ̀ ọmọ mi Wọlé Ṣóyínká. Ẹ má dọ̀dọ̀ ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má dọ̀dọ̀ ẹ. Má tàbùkù kàn. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má tàbùkù kàn. Tẹ ẹ bá fẹ́ kí n rọ òjò àrọ̀dá sórí páànù yín, gbogbo ẹ̀yin ọmọ Obidient yẹ, ẹ jọ̀ọ́, kò sí bínú ṣe lè máa bí yín tó. Ọ̀rọ̀ gidi ni bàbá yẹn ń sọ náà. Ọ̀rọ̀ gidi ni tó Wọlé Ṣóyínká ń sọ. Ìkan nínú àwọn ọmọ wòlíì tó wá ṣe IT ń bí gan, ó ti wà ní nkí àìrí. Gbogbo ọ̀rọ̀ bàbá yẹn ló sọ fún mi pé bàbá dáadáa ni. Ó ti yẹ pé bàbá yẹn ó ná háwọ́, ó ní kì í fáwọn lówó àbẹ̀tẹ́lẹ̀. Màláìka yẹn ló ń sọ fún mi. Ó ní ṣùgbọ́n bàbá dáadáa ni, pé òyìnbó kàn pọ̀ ni. Gbàmí àwọn òkì ń gbóyìnbó ẹnu ẹ̀gbọ́n. Òyìnbó bàbá yẹn náà pọ̀ lóòótọ́. Bàbá Wọlé Ṣóyínká, òyìnbó yín pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ bá fòyìnbó yẹn tún Nàìjíríà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá fòyìnbó yẹn tún Nàìjíríà ṣe. Ṣẹ̀dẹ̀ rí gbogbo àwọn aṣòfin Nàìjíríà tán ní àwọn dókítà, àwọn ọmọ wa tó jẹ́ dókítà ò ní travel mọ́, àti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ẹ máa rí i pé wọ́n máa ronú pìwàdà láìpẹ́. Bẹ́ẹ̀ ni, fúnra wọn ganan máa sponsor àwọn ọmọ yẹn lọ sílùú òyìnbó báyìí. Àwọn aṣòfin tó, especially èyí gan lébè tó wá láti Òṣòdì Ìsọlọ̀ constituency yẹn, constituency 2, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi ṣàlàyé fún pé n tó ń sọ òye gbogbo ọ̀rọ̀ tó ń sọ àwọn òyìnbó, kó má jẹ́ kí àwọn abiyamọ kó ṣépè fóun o. Ẹ bá mi kìlọ̀ fún bàbá yẹ kó soje kó sówó agbẹjẹmọ́wọ́. Ibi tá a bá ní kinní kan jókòó sí ló máa ń jókòó sí. Bẹ́ẹ̀ ni, kó jókòó kó wọn ò ní dìbò fún ẹ wọlé ní next time ní gbogbo ọ̀rọ̀ tó lọ ń sọ yẹn, ọ̀rọ̀ àlùfàǹṣá leléyìí tó lọ ń sọ, wọn ò rán ẹ níṣẹ́. Ẹ bá mi sọ fún un, wọn ò ní dìbò fún wọlé ní next time ní, kó má rò pé bóyá agbára òun lòún fi débẹ̀. Ìyẹn àwọn iléègbìmọ̀ aṣòfin tó ń sọ̀sọ́kúsọ káàkiri tán láwọn ò ní jẹ́ káwọn ọmọ dókítà yẹn kó máa lọ sílùú òyìnbó mọ́. Kò jọ́. Àwọn ọmọ yẹn á travel, wọn á lọ síbi tó wù wọ́n. Wọ́n á lọ Germany, wọ́n á lọ Canada, wọ́n á lọ USA, wọ́n á lọ UK, wọ́n á lọ Australia, wọ́n á lọ Italy, wọ́n á lọ Belgium, wọ́n á lọ sóríṣiríṣi ìlú. Bẹ́ẹ̀ ni, wọ́n á lọ France. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán travel, ẹ jẹ́ kán ṣe bó ṣe wù wọ́n. Wọn kò ń dùn yín ni. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Iye tó yẹ kẹ́ ẹ fẹ́ sọ wọ́n dẹdun arinlẹ̀ ní Nàìjíríà. Ẹ̀yin dẹ̀ ń travel, ẹ̀ ń travel abroad, lẹ ti ń gba ìwòsàn abroad, lẹ ti ń ṣe medical check up ẹ abroad náà. Wá ń dùn yín pé nígbà tẹ́ ẹ bá lọ sí abroad yẹn, àwọn ọmọ yẹn náà lẹ tún bá ń bẹ́. Ó dùn yín, ẹ á máa dùn yín náà ni. Torí ẹ ló ṣe, torí téèyàn ò bá ná ní ọjọ́ tó bá ti sọnù náà ló máa ń mọ iyì ẹ̀. Tó o bá ti ná ní tó bẹ́ẹ̀ ni, tó o bá ti ní value fún, tó o bá ti wá sọnù tán, ìgbà yẹn náà ló máa ń mọ iyì irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó ló máa ń yà wọ́n lẹ́nu láwọn politician yẹn pé táwọn bá ti dé ìlú òyìnbó yẹn, òyìnbó náà fẹ́ kó attend sáwọn òyìnbó ní hospital, àwọn hospital tó máa ń lọ yẹ, àwọn òyìnbó náà fẹ́ kó attend sáwọn. Àwọn òyìnbó yẹn náà dẹ̀gbọ́n, wọ́n mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ló good jù. Ìyá lídà ló kàn ń jẹ wọ́n. Àwọn dẹ̀ ń gbà wọ́n sọ́dọ̀, wọ́n dẹ̀ ń fún wọn lówó tabua tabua. Àwọn ọmọ yẹn náà dẹ̀ ń ṣiṣẹ́ tabua.
Wọ́n dẹ̀ ń gbowó gidi lọ́wọ́ àwọn kìnìún yẹn. So àwọn inú bí àwọn politician pé ẹ́ ládùúrò owó tí mo sọ sí hospital yìí, so ọmọ Nàìjíríà náà ló tún padà wá ṣe check up fún mi, ọmọ Nàìjíríà náà ló tún padà wá attend sí mi. Ìyẹn ló ń bí wọn nínú tó ń fẹ́ káwọn ọmọ yẹn wálé, kán fẹ́ sọ wọ́n dandan arun dẹ̀, wọ́n fẹ́ bà yé àwọn ọmọ yẹn jẹ́. Kò dẹ̀ ṣeé ṣe. Àwọn ọmọ yẹn, mọyé attack táwọn ọmọ yẹn go through ni lọ́wọ́ ASUU strike. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, abẹ́ ọ ni tó bá fẹ́ káwọn abiyamọ ayé àti tọ̀run kán dìde lòdì sí ẹ níwọ̀ aṣòfin tó ń pariwo kiri. Ìwọ ló ń sponsor bill yẹn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré tó ní káwọn ọmọ wa tó jẹ́ doctor àti dentist kán máa gbà wọ́n láàyè kán lọ ìlú òyìnbó. Ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kìlọ̀ fún máa yẹn. Gbogbo àwọn ọmọ wa ló máa ṣoríire, gbogbo wọn náà ló máa lọ ìlú òyìnbó. Ẹ jọ̀ọ́, gbogbo àwa Nàìjíríà náà, ibi tá a bá dẹ̀ ti bára wa ṣe àwọn pé dáadáa dáadáa náà mọ̀ wá mọ́. Ẹ má jẹ́ ká máa ṣe tí ò dáa nílùú òyìnbó. Ń tẹ́ ẹ ṣe láìpẹ́ ní UK yẹn ń sìn yìí, ẹ̀yin lẹ bà UK jẹ́, ẹ dẹ̀ ti ń bà á jẹ́ báyìí. Wọ́n ti ń gbọ́, ẹnu ti ń kùn yín ní UK. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣe déédéé níbẹ̀ so that àwọn leader yín ò ní jàre yín, àwọn leader yìí ò ní jàre yín. Àdá fún yín. Ọmọ mi Àjọkẹ́ Ọmọláráyé tán, wòlíì mi, àdá fún ọmọ mi nínú ẹ̀mí. Ìgbàrá ìgbà sùn ọ́, ìgbàrá adalẹ́, wàá rí tajé ṣe, wàá rọ́nà bíbí orí ẹ̀ àkànkè. Bẹ́ẹ̀ ni wàá máa wá wo Ọlọ́run ní fi kò ní yọ kọ́mìn kúrò lọ́rọ̀ ẹ. Bẹ́ẹ̀ ni ìyẹn ló tiẹ̀ jẹ́ rántí lálẹ́ yẹn. Má bínú, gbogbo àwọn èèyàn ló ti pè mí, box mi ti kún. Wọ́n ní a ò ṣe lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ yìí ni a ò ṣe lálẹ́. Mo ní inú àwẹ̀ la wà, inú àjínde, èní ní Good Friday. Ẹ má jẹ́ àṣẹ lálẹ́ rẹ̀bẹ̀ lé ní Good Friday. Ṣé ti yé gbogbo àwọn ọ̀rẹ́ mi tó jọ́kùnrin náà? Kò séyìí tó ṣe Thank God it's Friday nínú wọn. Gbogbo alájókòó sílé tá à ń retí ìgbà tí Jésù máa jíǹde lọ́jọ́ Monday, tá a máa lọ sí Gálílì. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ la ò ṣe ṣe lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀. Má bínú, gbogbo ìsọkúsọ yẹn náà ló máa ń dùn mọ́ yín. Ó máa ń dùn mémi náà, Ọlọ́run, ó máa ń dùn mémi náà, ṣùgbọ́n inspiration yẹn ò wá nítorí Good Friday tó jẹ́. Bẹ́ẹ̀ ni, á dára fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò wẹ̀ láti bí oṣù 2, mo ṣẹ̀ ní orí ọ̀fẹ́ láti wẹ̀ lénìí ni. Bẹ́ẹ̀ ni, orin tí mo dẹ̀ kọ yẹn, mo ti sọnù sínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ mi, orin yẹn ló jíńjà mi, orin yẹn ló fún mi ní inspiration tí mo lè fi wẹ̀. Láfonífojì ikú àti gbàgbé mi, èmi kan fẹ́ kọ fújì ẹ̀ báyìí. Àti rò mí pin pé kò sí retí fún mi mọ́, torí mo jẹ̀bi gbogbo ẹ̀sùn tá a kàn mọ́ mi, ṣùgbọ́n èrèdè mọ́dọ̀mí nira láti gbà mo gba Jésù. Bẹ́ẹ̀ ni, ẹ lọ́ máa kọrin yẹn lọ́kẹ́ lálàáfíà. A ó fèrè pàdé. Ayọ̀ ni o, ayọ̀ rẹpẹtẹ.